Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
We began to talk about it. A sọ̀rọ̀ yẹn kọjá. We did not exceed December before the whole thing fizzled out. You know what Baba Liam did? Ó lọ bá yín wá oògùn abẹnú gọ̀ǹgọ̀ ni. I want to ask, which platform is addressing the petition that named Sam Larry, Elele Obele and Saheed Ademola Elegushi? Which platform is talking about it now? Do you know that today is on the first? On the 11th, we are going for the coroner. Sam Larry is coming to witness. Are we prepared? That's my question. Are we prepared for him, for his coming? Because we should come up with things that are very logical. The critical thinkers. I keep on asking. I keep on talking. Are we compiled? Yomi did this. Hey, this, that person. It's a distraction. And I've said it. Wọ́n ti ṣẹ́rí, whether you believe it or not, oògùn wà tó gbóná yanrantí. When the devil was chased away from heaven and down to the earth, in the book of Revelation, the Bible says, let the earth be terrified because of the devil that was chased into their midst. Let us be sensitive. This is a spiritual warfare. It is not a warfare that you can gallivant about, because it will have diverse effect whether you believe it or not. I woke up this morning. See, I had to talk to somebody who is a genuine justice fighter. I said something is attacking my spiritual life. And it is not out of this thing. Suddenly, ẹni tó fẹ́ gbàdúrà wákàtí 10 cannot even pray 30 minutes. Something is against us, so that we will not remember, so that we can forget. Ìkòkò ogun wọn ó wà lórí iná. It is sitting all the time. So we wake up in the morning, we're talking about Yomi. We wake up in the, I mean, we're resting in the afternoon, we're talking about so, so, so. I say, let us be sensitive. This is the first day in the month of April. Very soon now, this whole affair will run to 2 years. What have we achieved? Africa máa rojọ́. I am not saying don't cash cruise. But the thing is, by the time it is getting overboard, the devil will take hold of us. The Bible says, be vigilant. He said, for the devil, your adversary, is with you, seeking whom to devour. We are up against the devil. Let us be very, very vigilant. Today is our prayer vigil. I will not be able to talk this much. That's why I came here to call all of us to attention. We know Luke chapter 16, verse 8, Jesus Christ said, the children of the dark kingdom, they are wise in their own counsel. Àwa lo nígbàgbọ́ tó yọ̀lẹ̀, ká gbàdúrà àlègbà, ká gbàwẹ̀ àlègbà, ká sùn ká sùn náà ni. Every day their devices is usually very strong. How many of you I saw the video where Olori Ebi asked Yomi, who will you hand over these telephones to? Did he answer anything I mean, right? No, definitely. But they cannot counter him. See, I want you to know something. See, the device and the machinery of the devil is distraction. And it is easy for us to be caught. Why? Because the person that will be distracted, wọ́n ti máa ń ṣọ́, wọ́n máa ṣọ́, wọ́n ṣọ́ yín. Yes, wípé tán bá ti sọ̀rọ̀ lágbájá, ẹ̀ dá sí, tán bá ti sọ̀rọ̀ tẹ̀mẹ̀dọ̀, ẹ̀ dá sí. See, let me tell you. Go carry the Bible and check it. There's nobody that worried. That's what the Bible says. And entangled himself with the master and pleases with the world and pleases his master. It's not possible. It's not possible. Baba Liam ó dúró pa mímí kan omi ẹnu ẹ wọ́ ẹsẹ̀ ìjọ wo la ti sọ. The moment that matter became a public thing, wọ́n lọ bọ́ ẹ mọye ìgbà tán ṣe ẹbọ níta gbangba ni ìjọ tílẹ̀kẹ̀ já mọ́ lára irú àwọn ẹbọ yẹn nìyẹn tó jẹ́ wípé ẹni tó wà ní òhò bóyá méje ni wọ́n bá yẹn, they are naked, they are not wearing anything. Wọ́n ní pé ẹni tó máa sọ pé káwọn ó bọ́ sí òhò kí ní state yìí báyìí ni wọ́n wà, and they are there carrying their pot in their hand. Iná wọn ò kú, tiwa nìkan ló ń kú. Àròjọ rojọ́ rojọ́ ẹ rojọ́ yìí ní gbogbo 2004 24 ni ẹ ti tún bẹ̀rẹ̀ sí ní rò báyìí. Ẹ jẹ́ àjòkó ká ronú náà. Because you're talking and fighting for Mohbad, Baba Mohbad, the battle is the Lord's. He will be the one to overcome. Nobody fights God battle. He's only using us as an mouth, as an ambassador. And we want us to say the truth. And of course, what he has sent to us to do. In your closet, when last have you heard God say, take it this way? The Bible says, and I will not allow your teachers to be hidden from you.
Isaiah chapter 30, verse 20 and 21. He said, whenever you put your leg to the right or the left, you will hear a voice in your ear saying, this is the way, walk in it. Why are we fighting like this and delighting ourselves and cutting ourselves with so much? On the 11th, we are going for the coroner. I beg, which result are we going with? What questions are we going to ask Sam Larry? Now that this is an all-inclusive coroner, that we can ask questions. Oh, Mummy Rich Grace, you are going. DM me and send a message to me and say, can you please, when you have the opportunity to ask the witness, can you please ask this question? Let us be reasonable and logical. Hey, olórí burúkú ni, ó máa kú ni, àpé kì í ṣe olórí burúkú. Àyè pé kì í ṣe yẹ. They are set against us so that we can be destabilized. They are set against us so that we can be traumatized, that we will not concentrate on which path that God has ordained us to go into. Please, this is on the first. And let us, ẹ má jẹ́ káwọn alágbára àárín wo ṣubú by the persistent wranglings and noise and all of that. It doesn't benefit us. The God that the Lord has chosen us as a battle axe in his hand. And when he did that, he wants us to cut down mountains that are blocking our path, that we can get justice that he has ordained. Mohbad's death is not ordinary. He chose that path so that, I mean, he can forge it on through us. Ah, I don't understand. What do we get about this one? Oh, ẹ jọ̀ọ́, látijọ́ ta ti ń sọ, which of you have mentioned the petition? Those of you that can do video, do videos about the petition. The moment you say it a little, afẹ́fẹ́ afẹ́sẹ̀ àtúgbàgbé. Why? Talk about the petition. I still mentioned it. Even Naira Marley cannot talk about it. At the last coroner, I asked. There was a petition, for Christ's sake. And wọ́n ní àjẹké lánàá ọmọ kú lónìí, ta ni ò mọ̀ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹfa. So, you want to talk about Yomi, you want to talk. The thing is, the Bible says, when the way of a man pleases God, he even makes his enemy to be at peace with him. If we are coordinated and calculated in this matter, Yomi máa sá lọ ní fúnra rẹ̀ àtàwọn distractors that are not relevant. Gideon was to fight a war. God said, go and choose people that will fight a war. And he chose 300,000 men. And God said, no, I don't do my own things like that. And he took only 300. The thing is, make your own self available as a battle axe in God's hand. What do you want me to do? What do you want me to do? They are against us. They are. Wọ́n á ní ìmọ̀tú ìmọ̀jọ wọn ni, wọ́n á ní ìmọ̀ wọn ò ní dalẹ̀. Wọ́n á ṣàfẹ́. They want us to carry I mean, a weapon against one another. Hey, lágbájá o, hey, tẹ̀mẹ̀dó o. See how we started. We know the enemy as the enemy. We were in two bands. It is either you are for justice or you are against justice. Àwọn against àwọn ni Wùmí. Wọ́n bá yọ kúrò láàrin ara wọn ẹ̀ ní gbọ́tún kan, oníkálukú wọn ti lọ. But they came in our midst and we are still giving them relevance. Ẹ bú bàbá Mohbad lónìí, ẹ jẹ́ kán bú náà. Wọ́n bú Jésù bẹ́ẹ̀. But he still went on to go, to just go and fulfill the purpose for which we are called, and we are going to do it. Ẹ máa lè máa sọ pé ẹ̀rọ church ló ń sọ. Ọ̀nà dey play. You will see that without God forging ahead on this matter, we go nowhere. I'm a justice, but I'm a drag any. The journey of the Israelites was supposed to take only 40 days. It extended to 40 years because of the wrangling of the people. Àti wà lẹ́nu ẹ̀ báyìí. We do not know the apportioned time that God would have used, but we drag. I said we are going to the coroner. Where are the videos of Sam Larry? Níbi tó ti dìde ti Zlatan tó ní pé tiẹ̀ kọ́ ni mo bá wá bí eléyìí ò ní lọ. Have we done anything? Oh, wọ́n ti gbé e sin. Kò sí ẹjọ́ tí wọ́n ń bọ́ ọlọ́pàá rò inú ìwé náà ti ń òkú ti ń sọ̀rọ̀ ṣáà ti kó o jọ ni. All of these things matters. The court rules by evidence. The sudden petition, abi the certain publication of Ènìyàn Ṣòro in Vanguard, what attention have we given to it? All of these things, I'm not saying don't catch cruise, but the cruise is kind of submerging the facts and it is distracting us a little. We wake up in the morning, ẹ jọ̀ọ́, àti sá lọ, ẹ lágbájá sọ bá. If we have been countering them, we have been calling olórí ẹbí, ẹ rí pé kì í ṣe olórí, they still get stronger in their devices.
Yomi bó bá gbọ̀nà bí kò sí béèrè tán béèrè tó dáhùn dáadáa, and yet it continues, àwọn èèyàn sì ń dáwó fún. Ẹ jẹ́ káwọn ẹbí tó wó tí yín ní òní sí ń bẹ̀, ẹ jẹ́ káwọn tó ń dáwó máa dá, ẹ jẹ́ káwọn dúró. God works not by multitude, he works by one. He got to the pool at Bethesda. There were many impotent folk. He healed only one because he knew that it is only that one that's going to be relevant to him. Please. Everything is about Yomi o, Yomi o. He has been paid, he's an actor. Ebi ń pa á dẹ̀ jẹun. Owó ẹ̀ẹ́dẹ̀ lè rẹ́sẹ̀ wèrè kẹ́ ẹ má bù táṣí èrè ò ní gbé tiẹ̀, I mean, ọlọ́gbọ́n ò ní gbé tiẹ̀ lẹ̀. So àwọn tó ń dówó fún ẹ jẹ́ kán lọ máa dáa fún. I don't know what we are going to do, Mr. Swift. If we say we should have a green app meeting, Amadaru náà ni by people that are distracted. Yomi sọgbà kó kàn wá. In tó kàn wá gangan ni wípé ká wo Jésù Kristi lórí ọ̀rọ̀ ẹ̀, báwo ló ṣe fẹ́ bá wa yanjú ẹ̀. Bàbá Liam wà ń bẹ̀ òun flẹ́ńjọ. Ìjọ tẹ́ rí níbi party Ọkọya ẹ lọ́ fògùn gbé jáde ńbẹ̀. Ó tún welcome àwọn cohort ẹ̀ ní agbára wọn pọ̀ sí ni. Ó kó lẹ̀kẹ̀ sọ́rùn ẹ sọ̀rọ̀ débẹ̀ mọ́. We keep just talking about Yomi, for Christ's sake, who is he? Wọ́n ní ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú, mọ̀jẹ̀sín mọ̀jẹ̀ ẹ ẹ ẹ ọmọ ológo ń kú fún mọ̀jẹ̀sín. Ẹ béèrè nípa ẹ̀, ẹ sọ̀rọ̀ nípa Yomi, ẹni tí ò ní ìtumọ̀. Bàbá Akóredé tó gbé nǹkan lọ́wọ́ sẹ́yìn náà máa tún wà pẹ̀lú wọn ni. Ah, we will talk about, we will petition, we will pay. Ẹ fi petition lẹ̀, èyí tá a bá lè pẹ́ ká ṣàn, èyí tá a bá lè ṣàn, ẹ já kó ń bẹ́ẹ̀, ẹ já fi lọ́lọ́run lọ́wọ́ kó bá ní yanjú ẹ̀. Ìjojúmọ́ ni ó yá. Gbogbo ẹjọ́ tá a ti wá ń rò òun náà mo béèrè last year when we were wrapping up the year. I said ẹjọ́ yìí náà látúntò àti tún bẹ̀rẹ̀ oṣù 3 báyìí, ẹjọ́ ni gbòdògbòdò. Naira Marley wá kókó tó wí, gbogbo wọn ń pariwo ni, wọ́n ń purọ́ ni. Zomo wo ló wà nulẹ̀ tí gbogbo yín sọ pé Zomo, Zomo ni o, Zomo ni o? Ta ni o mọ̀ wípé Cynthia Ọmọwùmí Adébánjọ ló gbẹ̀mí kò lẹ́nu ọmọ ológo? Ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Ìjọ tí mo sọ pé olóṣogbo ó gbògo ọmọ ológo lọ, ẹ ti mọ̀ pé ọmọ ológo a máa lógun ni, and they set it in disarray against them. Kí là ń sọ tuntun? Ẹ fi wọ́n lẹ̀, kẹjẹ́ ká kọjú síbi tọ́lọ́run fẹ́. We are coming on the 11 to the coroner. What effective things are we going to do there? What? Thank you for your narrative. Ẹ jọ, kí ló ti gbé jáde? And Yomi is going on a 3 days cruise. He's going on a 3 ẹjọ́ lọ. Owó àwọn aṣèrè ló ń kó. Bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá san tithe, ìdá mẹ́wàá fọlọ́run, ẹ̀ san fẹ́ṣù. Ṣówó yín wà bẹ́ẹ̀ ni? Ṣẹ́yìn dáwó fún ni? Ah, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa bá tiẹ̀ lọ. Ìjọ tó kọ́kọ́ ajínigbé èyí dóni lẹ́ẹ̀mejì. Kìíní tó bá dóni lẹ́ẹ̀kíní tó rí kejì dó, kò gbọ́dọ̀ sí kẹta. Tó bá ti sí kẹta, jẹ́ pé orí ẹni yẹn ò pé ni. Ó ti mú wa lẹ́ẹ̀kíní, ó lọ ṣe protest o ní kóòtù, àtẹ̀lé gbogbo wa ló kó sórí. Kódà èmi gan ò fẹ́ wọlé, ọpẹ́lọpẹ́ Tóyìn ló wá fà mí màá ń ẹja wọnú ilé àwọlé. Ẹlẹ́ǹkejì, òjò labádébi a lọ, kò lè mú mi lẹ́lẹ́ǹkẹta. It's not possible, kò possible, torí kò sí kókó. Àwọn tó a lọ bá wọn ò bá wa sọ nǹkan kan lẹ́yìn, wọn ò gbé sínú pépà, wọn ò dá wa lóhùn, wọn á yín mú sí wa ní pé ẹ wà ń bẹ, ẹ̀yin aláìníṣẹ́. So ńgbà tá a dẹ̀ ti mọ̀, we know we are back at the coroner. Let the coroner be celebrated as the coroner. If you are in Nigeria, come to the coroner and come and see the peace that is running in there. And when we come back, let us come and report what we see to give people the stability that we are on course, for Christ's sake. Àwọn onírọ́ tó ń wá bẹ̀, wọ́n ń wá where anywhere belle face ni. Anywhere belle face. There was a time we were starting this year, somebody said we are going to have media appearances. Do we go there? Ṣá ti kó pépà jọ, ṣá ti lọ? For at least for those of us in Nigeria, how can we go to kini newspaper houses and go and execute whatsoever? We tell them we are here, we have not, we are still on course, so seeking that they will hear us. Berekete said something. He said he cannot fight with the police because they are the one that is going to help us in this case. Wọ́n á gbé fáìlì wá, wọ́n á present yẹ. The DPP officer kì í sọ nǹkan kan. AO Osinbajo, that's her name. She's the deputy DPP officer that used to come. Wọ́n máa compel ẹ̀. I know she doesn't need to tell me. Some people are telling her not to talk. So she will just sit down there. Barrister Shitu had to get angry one day and say, you people, you that you are Lagos, this DPP officer, you are the one frustrating this cause. And he kept quiet. I took the remaining from me. But God will give us justice. We know that it is God that is running this matter. If what we heard is true, because ibi àwàdà òun la ti ń ròótọ́. If Yomi had said he is going to take a permission to go and check Mohbad's body, ẹ wá gbọ́ yẹn, ẹ jalè. Is it family? He is agitating to become the power of attorney. Ṣé bàbá ńlá ìyá ẹ̀ òun la lọ́ba ni? Is family not different? All of those things are, what are we going to do about it?
How do we stop him? Ìgbà tó gbé petition ni Wùmí jáde kíákíá, there was a counter petition. Things like this is what we run this course. Ee Yomi o, ìjọ wo lẹ ti sọ̀rọ̀ bàbá Liam gbẹ̀yìn? Ìjọ wo ni? Ọlọ́run ló bá wa tú síta, kì í ṣe èèyàn. Ẹni ẹlẹ́ni ó dẹ̀ ti lọ káwọn awo nígbàwo nígbọ̀nwọ́ tẹ́ ẹ̀ bá mọ̀, awo tẹ́ awo ń ya ni. Gbogbo àwọn tó gbé ṣàkìléjìká nínú kọ́ọ̀sì, gbogbo wọn mọra wọn. Òun nìyẹn. Ṣèyí tó jẹ́ máníjà Mohbad kọ́ ló ti lọ ń bá ẹnìkan kọrin. Gbogbo wọn, they have their coalition and we can only be there. Àṣà ń sọ̀rọ̀ ni ó yá. No, if you say it is to petition him, petition him for what? Is his freedom of speech. But stop giving him relevance by going there to even talk about it or ask him question. Let the person be get, let him go. Àwa ní ká fèsì ibi táwa fẹjú sí and ask God to help us, for Christ's sake. Èèyàn lè sọ̀rọ̀ tán lórí ọ̀rọ̀ yìí nítorí tọlọ́run. But this is on the 1st of April 2025. We are moving on. Which result so far? The only beautiful thing is that the coroner inquest, it went back again. Ah, ah. So talk, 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 talk. Please, I am not saying that do not, but then the coroner inquest court is different from the outside. That was what the magistrate said. He said, see how it runs outside, and of course on the social media. He said it doesn't gel with the inquest here, and it is true. It is true. I am one to say yes, it is true. Because they will ask questions, they will make facts, which does not. Ìgbà tá a bá dé, okay, when the nurse said that Adura was not in the car, but by paragraph 41 or 44 of our written deposition, ó wà ńbẹ̀, we will meet at the high court. Let there be more things revealed because they know what they are doing. Their lawyers will bring that thing in the morning so that the doctors will not, I mean, the cross examiners will not have time to sit down detailedly and see that thing. But the little that they are able to preview, the little that they are able to preview, they will ask question by it. I know that when they get back to their office, they will go and watch it. We that are on the side of justice, please let us gather enough facts that we can gather, put it in a compile it together and forward it to them. That is why we are together. Igi kan ò dágbó ṣe. A lè sọ̀rọ̀ tán. Happy new month, because by the night when we start the vigil, I will not be able to talk this detail. But please, ẹjọ́ yìí ti pọ̀ jù. A mọ̀ pé ẹjọ́ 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 ni kinní kan lẹ fi ń crash cruise. Ó yá, ẹ bá máa rojọ́, ẹ sọ̀rọ̀ nípa bàbá Liam, ẹ ya fọ́tò tó jọ, ẹ ṣe gbogbo àwọn nǹkan, ẹ máa fòwe pa ègbò bá yá. Wọ́n ní pé iṣu atẹnumọ́ràn kì í jóná, á débi à ń lọ, a máa débi à ń lọ. Ah, nígbà tá a bá gbàgbé, wọ́n ní ẹni pé ẹ ò gbọ́ olóhùn gbàgbọ́ yà ó down by fire by force. Let him go and be bribing everybody. Let him put his cocoa, his a pot of charm on the fire. Is a lie. Iná ọbẹ̀ máa kú. Iná ọbẹ̀ máa kú. That's what I want you to know. Because bó wọ́n ní eégún bá lé ní ká máa rọ́jú ni, tó bá bó ṣe ń rárá ayé ló máa rárá ọ̀run gbò bá yá ìmọ̀tún ìmọ̀jọ wọn tó sọ pé Bíbélì, I will we counter it by the word of God. Associate yourself with people and you shall be scattered asunder. He say take counsel, it shall not stand. Speak the word, it shall not come to pass. For God is with us. Eh? But let us make it big that God is with us. There is a petition, and barely 3 months after Mohbad died, and we are not addressing it. Wọ́n á gbé ọ̀tọ̀ ìjọ tí Kàrímọ́ máa dé, everybody can bear me witness. Mọ́ pariwo ikú dèdè gbò òde Kàrímọ́ parí etí ẹ̀, Yomi gbà tálẹ́mọ̀ tó tún bọ̀ lẹ́yìn Yomi, bóyá wọ́n tún gbẹ́ lómi ìbọ̀. We until justice is served, they will be, because they are cunning and wise in their own concept, they will be looking for every way to scatter it. But let us finish. The justice person, I mean the magistrate said, I want to hurry and finish this before I go on a leave. That's why I said we should give her her flowers. She too, she's the one mentioning that this matter is of an international standard. The world is watching. She wants to finish her part and hand it over to God. Ẹ ní sọ̀rọ̀ nípa petition Mohbad, ẹ ní dárúkọ, ẹ ní flash, ẹ ní sọ anything mọ́. Yomi o, Yomi o, Yomi lójoojúmọ́ ni. Ẹ lágbájá bú mi, ẹ tẹ̀mẹ̀dó bú mi, kíní kan kìnìkan ìyẹn tó ṣẹlẹ̀ kan wá sọ sí gbòòrò tán bá lè sọ anywhere belle face. Please, I have to say this so that we can call ourselves to order and get to know. I am not saying don't catch cruise. Bàbá jí látàárọ̀ ṣúlẹ̀. Eh? The Bible say by strength no man shall prevail. He will want to take the glory no matter what. He will take it. Let's talk about it. Let's continue to talk about it. Ẹ máa sọ kó mọ̀ wípé oògùn àwọn oògùn wọn ò ràn yín. Kò ràn yín. Ah, kò ràn yín náà. Ibi sí ibi òkè ń báyàn. For you, you are standing in truth. Ẹ jẹ́ kán bọ́ sórí òkìtì. When Balak went to go and call Balaam, come and curse Israel, he say it's a lie. The people that are already blessed can never be cursed. We that are on justice for Mohbad, nothing can happen to us if we are true. Ẹni tí ò bá true, òun ló máa ní èpè wọn máa pa.
So let us stand on the truth and we get to where we are going. God bless you. Thank you. Ẹ jẹ́ n dákẹ́ for now. I think for now. So that we will know what we are doing. Happy new month to everybody. God bless you.
Thank you, ma. Thank you, ma.
Thank you so much, Mummy Rich Grace. That was a good one. Though I'm not gonna lie, for me, I'm tired of Yomi Yomi thing because it's ridiculous. I think for any time, waju. Truly, I'm not going to lie you. Mo ìbáyọ̀ kan sọ lánàá pé I even mentioned it on my life that please ká má sọ̀rọ̀, you know.
Our host, our host, our host. Do you record Mummy Rich Grace when she was talking?
Mi ò gbọ́ yín máa ó ń break bóyá fan ọ̀dọ̀ yín.
Thank you, ma. Did you record it?
It's on my life. It's on my life.
Okay, so that we can play it.
Yes, ma'am. So, Ọlọ́run á fún wa ní okun àtagbára to try our best to ignore him because he got our attention. I'm not gonna lie. He really did. And we gave him that attention fully. I think it's time for us to just dump him in the bin like a piece of shit. You know, when you take something or when you take tissue paper, when you're done with your doo-doo, when you're done with your poo, when you want to clean your ass with tissue paper, we need to do that. Just do that and dump it in the toilet and flush it off. I think that's what we need to do about him because that guy is not what I don't know how though is Lati that caused all this nonsense. Òun ló fa gbogbo òṣì yìí, Lati ló fa nonsense yìí. Though Lati máa jẹ gbákú lọ́wọ́ mi ni mẹ́n. But ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni màá máa fún eré tí mi ì ta sí látàárọ̀. But ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí bá máa fún yẹn, á mọ nǹkan máa bà á ṣáá ni, á fìlẹ̀ ìzádà kọ́ record ni, kọ́ gbé fún, kó fìlẹ̀, á fìlẹ̀ gbàgbàgbàgbàgbà. Pé ké ọmọ yìí kí mo ṣe fún ẹ, ọmọ yìí kí mo ṣe fún ẹ, kí mo ṣe fún ẹ, ló máa sọ. So please, please, mummies and daddies, though lẹ́ẹ̀kọ̀ọ̀kan a mọ̀ pé kò sí báyẹn máa sọ̀rọ̀ tí ò ní, because we are human, we are human beings, tí ò ní wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but láti bá ti wá yẹn, pé a kò lè sọ pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀gan la fẹ́ sọ ń sì jẹ́ mọ́rọ̀ gidi sọ, jẹ́ mọ́rọ̀ gidi sọ, a kò tún change ẹ̀ ní sọ̀rọ̀ gidi kẹ́ tó mọ̀, kẹ́ tó mọ̀, kẹ́ tó mọ̀, everybody àti gbàgbé nonsense yẹn, Ọlọ́run àti gbàgbé ẹ̀. Wá kàn máa dá ṣe wèrè wọn ni, wá kàn máa dá ṣe é ni, a lè máa fi wọ́n ṣe, ká kàn máa fi wọ́n ṣe ẹ̀yẹ́ ni. That's all, that's all. But we taking them too serious. Ah, ọmọ àti fún chance, àwa la fún gbogbo power tó ń ṣe yẹn, wàláì, àwa la fún gbogbo power tó níyẹn tó ń ṣe ẹ wọ́n tẹ́ bá ṣe kéde kan bá àwa ni, because àwa náà ń dá padà. Tó bá yẹ pé àdá padà, tá ọkọ̀ rọra ń wò bí wèrè, tá a respond sí, tá a ignore ẹ̀, tá a kàn fi ṣe yẹ̀yẹ́, tó kàn wà, tá a dẹ̀ sọ̀rọ̀, tá a ní abẹ́ẹ̀rí kan tó ṣe léni kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, tá a kúrò ńbẹ̀, tá a sọ̀rọ̀, ah, fídíò tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká analyse fídíò kí la tó ṣe mọ̀ pé every day by day when we play videos of where this girl, bóyá fídíò Mohbad àti ọmọ yìí, ibi tí Mohbad ti sọ pé tó bá pa mí kiri kan, a tún pick another point. Kò sínú àwọn videos yẹn, àwọn point ṣáà máa ń jáde ṣáà ni. Ọmọ iye ti dẹ̀ ní àwọn videos yẹn pa lọ́wọ́, wọ́n ní oríṣiríṣi lọ́wọ́ tígẹ̀, èmi náà ní little lọ́wọ́, a máa tún play, a máa gbé wá padà ìtí Kàrímọ́ ti sọ, a máa sọ, tá bá ti sọ o, tá bá ti fẹnu sọ pé, ah, we will talk about them now, we will do this now, this is what we'll start doing now, we'll start playing the old.
Tá bá ti play ẹ̀ lọ́jọ́ kan, ọjọ́ méjì, irọ́ ni. A tún wà distracted. Please, please. No one should take any words here. Tá bá sọ lẹ́nu, please don't take it personal. It's for the best. Just for us to move on. If not, orí bíbá àti wà ń bẹ̀ for months and saying. It doesn't make any sense. Ẹ fi làtílẹ̀, ẹ jẹ́ kó máa ṣorí burúkú ẹ̀ lórí platform ẹ̀. Ẹ jẹ́ kó máa ṣòṣì ẹ̀. A ti mọ̀ as dalérú dalérú ọkùnrin. A ti paint ẹ̀ as devil. Àti for me, èmi ti paint platform yẹn as wicked platform, devilish platform. Buy your billions. Baba, how are you, my darling brother? Mo ti paint platform láti yẹn wípé wicked platform lélẹ̀. Yes, my darling Vengeance, you will.